Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi sí lórí Brother Naija. Nínú gbogbo àwọn tí wọ́n fún l'award, nínú gbogbo àwọn tí ó kúrò nínú ilé 10 over 10 yẹn, Ìmísí nìkan ni ó ní star jù. Wọ́n ì ti lé kúrò nínú ilé yẹn nítorí pé nǹkan tọmọ yẹn gbé wá, bàbá ńlá comedy ni. Nítorí ọmọ yẹn lásán, ẹlòmíì ò ní wò mọ́. Gbogbo nǹkan tọmọ yẹn ń ṣe, wọn ò rírú ẹ̀ rí náà fi sáré attract ẹ̀ pé à ìwọ kọ́ la fẹ́ fún ní kinní yìí. Dájúdájú, àwọn tó ń ṣe Brother Naija yẹn mẹ́tán fẹ́ fún lẹ́bùn yẹn. Ìmísí yẹn kò yẹ kó tí kú ònú ilé yẹn, torí pé tẹ́ bá wo ẹni tí wọ́n ń kámẹ́rà jù tí wọ́n ń post sórí social media, Ìmísí ni. Ṣé bí gbogbo onú ilé yẹn ni kámẹ́rà wà? Wọ́n já tán mọ́ ọmọ yẹn ni, tó pé nǹkan tọmọ yẹn gbé lọ́wọ́ ó lágbára ju gbogbo wọn lọ. Ok, àwọn kìí ṣe àbí wọ́n mọ ọmọ rẹ̀ àbí ó ti prepare gbogbo ẹ̀ láti lé, torí wípé bọ́ọ̀ bá ṣe nǹkan tó bad ní Nàìjíríà yìí, ò ní trend. Bọ́ọ̀ bá yàkàyàkà èèyàn, ò ní trend pẹ̀lú ọ̀rọ̀ nǹkan táwọn èèyàn fura sínú. Nígbà táwọn èèyàn fẹ́ support mi sí, tán fẹ́ máa wò ó, ló fi ṣe nǹkan tó ṣe yẹn. Kò gbé ìbò àbí ṣé bọ́ ọmọ Yorùbá ni? Dandan ni kéèyàn gbé ìbò ni? Ṣé tí ò bá gbé ìbò ò lè soríire ni? Yìí ti sọ vocabulary rẹ̀ bó ṣe mọ̀ ọ́ sọ. Ẹ̀rù gan máa ń bà gan tí Brother Naija bá pè jáde. Ẹja bẹ̀rù Ọlọ́run o. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹja bẹ̀rù Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, gbogbo ẹ̀ la gbọ́. Àmọ́ èmi mọ̀ pé wọ́n yan ọmọ ìjẹ ni. Ọlọ́run ṣàánú rẹ̀. Owó ni wọ́n wá débẹ̀, àmọ́ àwọn tó gbé kinní ìkalẹ̀, wọ́n ti mọ̀ ẹni tí wọ́n fẹ́ fún ní kinní yẹn ni. Tó pé irú ọmọ yóò ti gbọdọ̀ kúrò nílé yẹn, tó pé ọmọ yẹn gẹ́gẹ́ ní fún wọn ní jíńjà. Ọmọ tí tó máa bẹ̀rẹ̀ wá tí fi rán wé fọ́ọ̀mù rẹ̀ fúnra rẹ̀. Ẹ wò ó nàá, ẹ jẹ́ ká rò. Ọlọ́run ṣàánú wa.